Tọ́wọ́ yín bá tẹ ikú idà tán báyìí, ìgbà yẹn la máa mọ̀ pé irúkú kan ló pa bàbá yín.
DJ ò love ẹ, aya ẹ ló love.
Juliet in love.
With Romeo.
Baby, let me love you like old man love his own.
Ẹ gbẹ́nu sàn. Ó ṣì.
Ó ti send message mi tiẹ̀.
DJ, mo rí message tó send sí mi, òun prank mi ni àbí?
BJ náà máa tún ti ṣe báwọn ọkùnrin yòókù náà ṣe máa ṣe.
I can't speak for others, but for myself.
Ṣé o dúró ti ọmọ mi títí dọjọ́ ogbó?
Láti bẹ̀rẹ̀ dópin.
Ọkùnrin tí ò bá ṣetán láti di ẹ̀dùn arinlẹ̀ kò yẹ kí ó fọwọ́ kan arábìnrin yìí débi wípé ó máa gbé sílé.
So ká ní wọ́n ríran sí ẹ pé mo níṣòro, ó máa pa mí tì.
Come on, you have the marketing potential. Ìtọ́kùnrin wá wá boyfriend.
Mami ti gbẹnu wa, mami ti jókòó tẹ̀tẹ̀rẹ̀.
Jókòó.
Kòkòrò tí í jẹ̀gbá ìdí ìgbà lọ́wọ́.
Màámi àbí?
Ẹni ọdún èmi.